Ò ń wówó lọ, ó pàdé iyì lọ́nà. Tó bá rówó ọ̀hún tán náà, kí ló máa fi rà?
Bentley lèmi máa fi rà ní tèmi o, tàbí kí n fi ra Maybach, bóyá kí n dẹ̀ fi ra G-Wagon. Àwọn nǹkan tèmi náà máa ń rò nìyẹn nígbà tí mo kọ́kọ́ máa ń gbọ́ òwe yẹn. Nígbà tí mo gbọ́ tí Yorùbá sọ pé ò ń wówó lọ, ó pàdé iyì lọ́nà. Tó bá rówó ọ̀hún tán, kí ló máa fi rà? Ṣebí iyì náà ló máa fi rà. Kò fẹ́ kọ́kọ́ form dáadáa létí mi until ìgbà tí mo jókòó tí mo rò pé ẹ dúró o. Téèyàn bá ń wówó lọ, bọ́n ṣe sọ, ó pàdé iyì lọ́nà. Kí ni o fẹ́ fowó ọ̀hún rà tó ju iyì lọ? Ìgbà tí èmi wá ní Maybach, ká tiẹ̀ sọ pé mo fẹ́ ra Maybach lóòótọ́ ńsìnyí, àbí mo fẹ́ ra Rolls Royce bí mo ṣe sọ. Yàtọ̀ sí primary objective Rolls Royce àbí Maybach àbí G-Wagon àbí any car téèyàn bá rà, primary objective ẹ̀ ni pé kó convey èèyàn láti one point to another. Ṣùgbọ́n àwọn mọ́tò tó bá ti jẹ́ luxurious car bẹ́yẹn, ó máa ń fún èèyàn ní status. Á high status yẹn pé ah, àwọn tó ń lo G-Wagon, ipò báyìí lọ́ wà o. Àwọn tó ń lo Maybach, ipò báyìí lọ́ wà o ní society. Á fún wọn ní status. Kí la wá fi status tó mọ́tò yẹn wá fún wa gbà láàárín àwùjọ? A fi gba iyì. Ìyẹn ló wá ń jẹ́ kí n tú ọ̀rọ̀ tán sọ yẹn sí wẹ́wẹ́ pé ò ń wówó lọ, ó pàdé iyì lọ́nà. Tó bá rówó ọ̀hún tán, kí ló máa fi rà tó ju iyì lọ? Ló wá jẹ́ kí n mọ̀ pé Yorùbá ń sọ fún wa wípé owó kò ní primary objective, kò ní secondary, kò ní tertiary. Main objective owó náà ni kó jẹ́ medium of exchange àbí kéèyàn tender ẹ̀ fún value. Owó ò ní primary motive, kò ní secondary. Tó bá mówó dání nísìnyí, o ò lè fi para, o ò lè fi ránṣọ. Owó yẹn gangan fúnra rẹ̀ o ò lè fi abẹ́rẹ́ gan kó fi wọ̀. Owó yẹn fúnra rẹ̀ o ò lè po bí ẹ̀kọ kó mú. Kò ní nǹkan kan tó ń ṣe, tender ni, legal tender lásán ló jẹ́. Òun wá lọ̀rọ̀ Yorùbá yẹn wá ń sọ pé tó bá ń wówó lọ tó pàdé iyì lọ́nà, ohun tó fẹ́ fi legal tender yẹn, currency yẹn gbà, òun náà ló ti pàdé yìí. Torí tó bá kọ́lé tó jẹ́ pé ilé ẹ ló wà pa jù ládùúgbò, wọ́n máa fún ẹ ní iyì pé ah, nínú estate yìí, no, ilé yìí ó wà outstanding. Kí ni outstanding tó wà yẹn? Iyì lọ́ ń fún ẹ ńbẹ̀. Ah, nínú estate yìí, mọ́tò yìí ó wà outstanding. Kí ni outstanding yẹn? Ah, iyì lọ́ ń fún ẹ yẹn. Ah, àwọn ọmọ ẹni yìí school gidi lọ́ lọ. Ó wà outstanding pọ́n lọ school gidi. Kí ni gidi tán ń sọ ńbẹ̀ yẹn? Iyì lọ́ ń fún ẹ. Owó tó bá ní, gbogbo ohun tó fẹ́ ná lé pátápátá, iyì ló fẹ́ fi rà. Even tó bá fẹ́ ná owó yẹn sí orí pé bóyá èèyàn gan sick ni, tó bá fẹ́ ná owó yẹn lé ẹni yẹn lórí, òun fi ń ra iyì wípé kẹ́ni yẹn má ṣàárẹ̀. Pé à, mo fi ra iyì yìí kúrò lọ́wọ́ àìsàn ni o, mo fi owó tá a ná yìí, a fi gbara wa lẹ̀ kúrò lọ́wọ́ àìsàn, a fi níyì pé àìsàn ò lè gbé wa dè torí iyì wa pọ̀ jù yẹn lọ. A gbara wa lẹ̀ lọ́wọ́ àìsàn torí ìlera gangan ni ọrọ̀. Ìwọ tó bá ní ìlera ló níyì, ló lè receive iyì tán fẹ́ fún ẹ, honour tán fẹ́ fún ẹ, ìwọ tó bá ní ìlera ló lè gbà á. So tán bá sọ pé ò ń wówó lọ, ó pàdé iyì lọ́nà, ọ̀rọ̀ yẹn máa ń dàbí pé à, ẹ̀yin lẹ mọ̀, iyì wo ni kí n fi gbà? But wọn ò ní padà, ẹni tó fẹ́ sọ pé iyì wo ni kí n fi gbà yẹn kò ní padà rò wípé gbogbo bling bling tóun fẹ́ rà, nǹkan tó fẹ́ kó sọ́rùn torí kíni? Fashion, fashion yẹn fún kíni? Iyì. Aṣọ tó fẹ́ rà torí kíni? Fashion, fashion yẹn fún kíni? Iyì. Vacation tó fẹ́ lọ fún kíni? Fún leisure, leisure yẹn fún kíni? Ah, travel tó fẹ́ ṣe fún kíni? Iyì.
Yeah, thank you for liking, following, commenting, and sharing our post. Kindly follow us, subscribe, like, and share for more videos like this. Thank you.